Ah. Ah. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni wọ́n ń gbé fídíò àti àwòrán Àgbàlá Gabriel nípa àwọn ìwà tó wù. Wọ́n gbé fídíò ẹ̀, wọ́n gbé àwòrán ẹ̀ náà, wọ́n gbé gbogbo ẹ̀. Wọ́n fi Àgbàlá Gabriel sọ́wọ́. Ìgbà tọ́lọ́run máa ká Àgbàlá Gabriel ní tí Àrẹ̀mú Afọláyan ló bá tún jẹyọ, wọ́n fa Àgbàlá Gabriel lẹ̀. Wọ́n bá má Àrẹ̀mú Afọláyan. Ọlọ́run tètè bá Àrẹ̀mú Afọláyan ṣe. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run tètè bá Àrẹ̀mú Afọláyan ṣe. Tí ẹ ò pẹ́ rárá ní ti Bàbá Ìjẹ̀ṣà àti Talk to B ló bá tún wọlé, ló bá tún mú yẹn náà, àwọn méjèèjì sọ́wọ́. Wọ́n tún Bàbá Ìjẹ̀ṣà àti Ẹ̀yin ará íńtánẹ́ẹ̀tì, ẹ̀yin ará Facebook, ẹ̀yin ará Instagram, ẹ̀yin ará TikTok, Bàbá Ìjẹ̀ṣà àti Talk to B náà tó fi sọ́wọ́ báyìí.
Bíọ́lá báyìí o.
Ah! Ẹ̀yin ará íńtánẹ́ẹ̀tì, ẹ̀yin ará íńtánẹ́ẹ̀tì, ẹ̀yin ará íńtánẹ́ẹ̀tì, mo gbé fún yín, mo gbé fún yín o, mo gbé fún yín. Ẹ̀yin tẹ́ bá ti mú sọ́wọ́ báyìí, ah, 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 ẹni tó ń sọ̀rọ̀ yìí ló ń lọ lọ́hùn yẹn.